Ṣé mọ̀ pé tá a bá sọ pé Jésù Kristi, ó túmọ̀ sí Jésù ẹni tí a fi àmì òróró yàn, tàbí Jésù ẹni tí Ọlọ́run yàn, tàbí Jésù Olùgbàlà tí í ṣe Mèsáyà. Ìtumọ̀ Jésù Kristi nìyẹn. Ṣùgbọ́n tá a bá pé Jésù lásán, kò ń ṣe Jésù nìkan ló ń jẹ́ orúkọ yẹn nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé wọn náà ń jẹ́ Jésù nígbà yẹn, torí orúkọ táwọn èèyàn máa ń sábà jẹ́ ni. Orúkọ kan náà ni pẹ̀lú Joshua, èdè ló yàtọ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí gbogbo wa ní láti rí ọdún tuntun. Oore ọ̀fẹ́ ńláǹlà ló jẹ́ láti wà láàyè, nítorí pé àánú Ọlọ́run ni. Àti ìbá ṣe Olúwa, kí ni àbá máa sọ lénìí? Nítorí náà a gbé orúkọ Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tá a ní. Mo sì mọ̀ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi, ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ pé a fẹ́ Ọlọ́run, a sì nífẹ̀ẹ́ sí nǹkan tó ní ṣe pẹ̀lú Ọlọ́run, a ó ti ṣèpinnu wípé lọ́dún yìí o, wípé ara ìpinnu tí mo fẹ́ ṣe ni wípé mo fẹ́ rí wípé mo súnmọ́ Ọlọ́run ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa wípé téèyàn bá ń sọ wípé èèyàn fẹ́ súnmọ́ Ọlọ́run, nǹkan tó ń jẹ́ pé èèyàn súnmọ́ Ọlọ́run ò ní wípé èèyàn fẹ́ràn láti máa gbọ́ látọ̀dọ̀ rẹ̀. Ṣé mọ̀ pé ní ìsìn, ẹni tẹ́ ẹ bá sọ pé ẹ súnmọ́, ìdí ẹ̀ tẹ́ fi sọ pé, ara ìdí ẹ̀ tẹ́ fi sọ pé ẹ súnmọ́ ẹni yẹn ò ní wípé ẹ̀yin àtẹni yẹn máa ń sọ̀rọ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, tó bá jẹ́ wípé ẹ sọ pé tẹ́ má béèrè lágbájá lọ́wọ́ yín, tẹ́ sọ pé ẹ lágbájá báyìí, mi àti ẹ súnmọ́ra gan, a close gan o, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ nínú èdè Gẹ̀ẹ́sì, tí wọ́n á bi yín léèrè pé ìgbà wo ni ìwọ àtẹni yẹn sọ̀rọ̀ gbẹ̀yìn, tó wá sọ pé yóò ti tó bí ọdún 5 báyìí ó tá a ti sọ̀rọ̀ gbẹ̀yìn. A rí i pé yóò jẹ́ ìyàlẹ́nu fún ẹni tó ń béèrè ìbéèrè lọ́wọ́ wa, nítorí pé ẹni yẹn ó mọ̀ pé àmì wípé àwa àtẹni yẹn ò súnmọ́ra nìyẹn, nítorí pé a kì í sábà sọ̀rọ̀. Ṣé mọ̀ wípé nínú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run náà, à ń bá Ọlọ́run sọ̀rọ̀, àdúrà nìyẹn. Bọ́lọ́run ń bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ sí wa nìyẹn. Ó ní oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run sì máa ń gbà láti bá wa sọ̀rọ̀ rẹ̀. Ara ọ̀nà tó máa ń gbà, èyí tó sì ṣe pàtàkì jù, ó ní ọ̀rọ̀ èyí tá a ti kọ sílẹ̀. Ṣé mọ̀ pé ìgbà míì wà tó jẹ́ pé ọ̀rọ̀ èyí tá a ti kọ sílẹ̀ yẹn, ó ní ọ̀pọ̀lọpọ̀ ò kí ń ná ní. Wọ́n á ní pé báíbù lásán nìyẹn, Bíbélì lásán nìyẹn. Mo tiẹ̀ wo eré Kìrìsìtẹ́nì kan gbà kan tí àwọn kan ń sọ fún wòlíì kan, wọ́n ń gbé wòlíì yẹn ga, wọ́n ń bu ọlá fún wípé wòlíì ni ẹ́, o kì í ṣe Sunday school teacher, o kì í ṣe ordinary Sunday school teacher. Bí ìgbà pé ẹni tó bá jẹ́ Sunday school teacher yìí pé kò sì ṣe Ọlọ́run. Nǹkan tí wọ́n fi ń wò bẹ́ẹ̀ ò ní wípé wọ́n ń wò wípé bó ṣe jẹ́ wòlíì yẹn wípé bóyá ó ń sọ̀rọ̀ Ọlọ́run jáde, bóyá ó ń sọ̀rọ̀ sí ìpayà jáde, wípé bóyá ìyẹn ṣe pàtàkì ju báíbù lọ. Nínú èdè Gẹ̀ẹ́sì àwọn pé ordinary Bible. Ẹ má jẹ́ kí báíbù jẹ́ ordinary nínú ìgbésí ayé yín. Ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kọ sílẹ̀, òun gan ló ṣe é gbára lé jù. Ìdí ẹ̀ ni wípé ìyẹn ò ní wípé bóyá ẹ sọ wípé Ọlọ́run sọ fún mi báyìí, tẹ́lòmíì ó sọ pé ọ̀tọ̀ ni nǹkan tọ́lọ́run sọ fún mi o, nítorí pé ìyẹn kò náríyànjiyàn nú nǹkan tá a ti kọ sílẹ̀ ni. Ọ̀rọ̀ Ọlọ́run kan náà sì ni. Ara nǹkan tí mo tiẹ̀ máa ń, tí mo máa ń bá àwọn èèyàn sọ tí n bá ń sọ̀rọ̀ bó ṣe yẹ ká kọbi ara sí ọ̀rọ̀ Ọlọ́run, ó ní wípé ṣé ẹ mọ̀ pé ní ìsìn tí èèyàn bá ń bá yín sọ̀rọ̀, tó bá bóyá ní ìsìn ó bá yín sọ̀rọ̀ lórí fóònù, ó sọ wípé ẹ fún mi ní nǹkan báyìí, tá a sì bọ̀wọ̀ fẹ́ nìyẹn, tá a fún un. Ṣùgbọ́n tó kọ lẹ́tà sí wa tó sọ pé fún mi ní nǹkan báyìí, tó jẹ́ pé nǹkan kan náà tó sọ lórí fóònù ló sọ fún wa lórí lẹ́tà, tá a wá sọ wípé àwa ní ná ní ẹ̀, a ó rí i pé bí ìgbà pé a bá ṣe àìbọ̀wọ̀ fún ẹni yẹn náà nìyẹn. Nítorí pé ọ̀nà méjèèjì tó fi bá wa sọ̀rọ̀, ọ̀nà ìbánisọ̀rọ̀ ní méjèèjì. Ẹ kọ lẹ́tà sí èèyàn, ọ̀nà ìbánisọ̀rọ̀ ni. Ẹ pèèyàn lórí fóònù, ọ̀nà ìbánisọ̀rọ̀ ni. Nǹkan tó ṣe pàtàkì ni wípé ẹnìkan náà lẹni tó ń bá wa sọ̀rọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ti ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí. Ọ̀rọ̀ yìí tá a kọ sílẹ̀, Ọlọ́run náà ni, ọ̀rọ̀ Ọlọ́run náà ni. Ọ̀rọ̀ yìí tí ó bá wa sọ tó yẹ pé à ń sọ pé bóyá kọ́lọ́run bá mi sọ̀rọ̀, kó sọ̀rọ̀ sí mi létí tàbí kó fìran hàn mí, àti gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ pé ọ̀rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run náà ni. Nítorí náà, ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ eléyìí ni pé mo fẹ́ kó jẹ́ pé ìhà tá a kọ sí ọ̀rọ̀ Ọlọ́run èyí tá a ti kọ sílẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì a pè ní the written word, kó jẹ́ nǹkan kan náà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run èyí tá a sọ jáde tí wọ́n ń pè ní spoken word kó jẹ́ pé nǹkan kan náà ni, nítorí pé Ọlọ́run kan náà ni. Nítorí náà tẹ̀yin ò bá bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kọ sílẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni pé irú ẹni bẹ́ẹ̀ bí ìgbà pé kò bọ̀wọ̀ fọ́lọ́run náà ni. Àti wa ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Nítorí náà ọdún yìí mo fẹ́ ká rí i pé a kọbi ara sí ọ̀rọ̀ Ọlọ́run. Bí Ọlọ́run ṣe ń ràn wá lọ́wọ́ ní ọdún yìí, á gbìyànjú láti rí wípé ní ojoojúmọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó wà lórí ìkànnì tẹ́ tí ń wò wá yìí. Bóyá Facebook lẹ́yìn tí ń wò wá ní o, bóyá YouTube lẹ́yìn tí ń wò wá ní o, ní agbára Ọlọ́run ní ọdún 2025 bógo ti ń jẹ́ tọlọ́run, a ó gbìyànjú láti rí wípé ojoojúmọ́, pàápàá jùlọ níbi aago 6, ní déédéé aago 6 àárọ̀, ẹ lè wo àwọn ìkànnì yẹn, ẹ rí àwọn ẹ̀kọ́ yẹn tí ó ti jáde ní agbára Ọlọ́run. Ní ara nǹkan, ara ìpinnu tí àwa náà ṣe ní ọdún yìí nìyẹn. Nítorí náà tó wáyé pé ẹ̀yin ti yín àbóyá ẹ máa tẹ̀lé ẹ̀kọ́ yẹn dáadáa tẹ́lẹ̀, ẹ ṣe ìpinnu báyìí pé ní gbogbo ọdún yìí ó pé ẹ fẹ́ tẹ̀lé ẹ̀kọ́ yẹn. Kò ń ṣe yẹn nìkan, ẹ wá sọ fún àwọn èèyàn tẹ́ mọ̀ náà, àwọn alábàágbé yín, àwọn ọ̀rẹ́ yín, àwọn ojúlùmọ̀ yín, alábàáṣiṣẹ́, mọ̀lẹ́bí yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ wípé ẹ mọ̀, ẹ sọ fún wọn kí wọ́n ó tẹ̀lé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, kí wọ́n lọ sí YouTube, kí wọ́n lọ subscribe, kí wọ́n lọ sí Facebook, kí wọ́n lọ follow ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, kí wọ́n dẹ̀ máa wò ní àràárọ̀ lójoojúmọ́. Nítorí pé nǹkan ara nǹkan tó ṣe pàtàkì ni pé kéèyàn fi ọjọ́ rẹ̀, kéèyàn fi ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ ojúmọ́. Àbẹ́rẹ́ pé nǹkan tó ṣe pàtàkì ni. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà ní ọdún yìí, ara nǹkan tí a fẹ́ ṣe nínú ẹ̀kọ́ tọdún yìí ò ní wípé a fẹ́ ṣe àgbéyẹ̀wò àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin. Nítorí náà àkórí ẹ̀kọ́ tòní ó ní bí ọ̀rọ̀ àkọ́sọ lórí àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin yìí. Ìyẹn ni ìhìnrere Matthew, Mark, Luke àti Johannu. Kí n tó tẹ̀síwájú, ṣé mọ̀ yìí pé àwọn ẹ̀kọ́ kan wà tá a ti ń ṣe tẹ́lẹ̀, ìkan wà tá a ti ń ṣe tá a parí, tó yẹ kí àti ọdún 2022 láti bẹ̀rẹ̀ ìwé Galatia, a parí ẹ̀. Kò ń ṣe pàgbàgbé o, a sì máa parí, a máa wáyè láti parí ẹ̀ lọ́dún yìí lágbógo tí ń jẹ́ tọ̀lọ́run. Ẹ̀yin tẹ́ ẹ bá ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ ní ọdún tó kọjá, ìyẹn ní ọdún 2024, tàbí tó bá jẹ́ wípé ẹ download app tẹ́ ẹ ka ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ rí wípé ìwé Róòmù ní láti orí kìíní títí dé orí 16 tó parí sí, a ti ṣàlàyé ẹ̀ nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ọdún tó kọjá. Nítorí náà tó yẹ kí bóyá ẹ̀yin sì nílò ìwé yẹn tẹ́ ẹ wò wípé ẹ fẹ́ wo àlàyé àwọn ìwé Róòmù lẹ́sẹẹsẹ, ó wà nínú ìwé yẹn, ẹ sì lè béèrè fún. Ìdí ẹ̀ tá a sì fi máa ń ní àwọn ìwé yẹn lóòótọ́ lóòótọ́, àwọn ọdún yẹn ti kọjá lọ, òní kí ọ̀rọ̀ Ọlọ́run ò kì í yí padà. Ọ̀rọ̀ Ọlọ́run sì lélẹ́yìí kò ń ṣe nǹkan tá a sọ wípé bóyá ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ọdún àwọn afọdún sí lóòótọ́, a lè sọ pé ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run fún ọdún 2023 tàbí kò wá ní í ṣe pẹ̀lú ọdún 2024 mọ́ tàbí ọdún 2025, kò yẹn ò rí bẹ́ẹ̀. A kàn fi ọdún sí lára ni láti lè sọ wípé ọdún báyìí la gbé jáde ni o. Ìyẹn ò sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run tó wà ńbẹ̀ kò ní í ṣe pẹ̀lú wa. Nítorí náà a ti ṣe ìwé Galatia àti ìparí, ó kù díẹ̀ ká parí ẹ̀. A ti kọ́ ẹ̀kọ́ lórí ìwé Róòmù, a sì ń kọ́ náà ní kíláàsì wa tá a pè ní discipleship class, a sì ń kọ́ lọ́wọ́ náà. A ti kọ́ ẹ̀kọ́ lórí ìwé ìṣe àwọn àpọ́stélì, 100 ẹ̀kọ́ la kọ́ lórí ẹ̀, gbogbo ẹ̀ wà lórí YouTube. Tẹ́ bá lọ sí orí YouTube channel wa, ẹ rí níbẹ̀ gbogbo ẹ̀ pátápátá. Nítorí náà ní ọdún 2025 yìí, a fẹ́ ṣe àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, ìhìnrere Matthew, Mark, Luke àti Johannu. Ẹ̀yin tí ẹ bá fẹ́, tó bá kẹ́ báyẹn ti fẹ́ ka ẹ̀kọ́ yẹn tí ẹ fẹ́ kà sílẹ̀ kó tó di pé ìgbà tí a wọnú ẹ̀kọ́ yẹn lọ, ẹ lè lọ ra ìwé wa. Ẹ rí nọ́mbà wa lórí fọ́nrán báyìí, ẹ lè pe nọ́mbà wa tàbí kẹ́ lọ sí ọ́fíìsì wa láti lọ ra ìwé yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, àwọn nǹkan kan wà nínú ẹ̀kọ́ tòní tó yẹ pé àwọn gbólóhùn kan tí mo fẹ́ kà fún wa. A sọ pé tí a bá sọ wípé àwọn ìhìnrere mẹ́rin, ohun tí à ń sọ náà ni ìhìnrere Matthew, Mark, Luke àti Johannu. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a kọ sínú ìhìnrere ìkíní títí dé ìkẹrin tó rí bákan náà. Tá a bá ń sọ nípa àwọn ìhìnrere yìí, ó nídìí tá a fi kọ wọ́n. Sẹ́mọ̀ yìí pé tá a bá mú Bíbélì, tá a bá pín Bíbélì sí méjì, a rí májẹ̀mú láéláé, ìyẹn ni májẹ̀mú àtijọ́, a ó rí májẹ̀mú titun.
Èyí tó ní í ṣe pẹ̀lú wa jù ń bẹ, májẹ̀mú titun ni. Ṣùgbọ́n ìyẹn ò sọ pé ká má ka májẹ̀mú láéláé, torí wa náà la ṣe kọ sílẹ̀. Ṣùgbọ́n èyí tó ní í ṣe pẹ̀lú wa tó jẹ́ pé a máa ń mú lọ sínú ìṣe, inú májẹ̀mú titun la ó ti rí àwọn nǹkan yẹn. Tá bá wo májẹ̀mú titun, oríṣiríṣi àwọn àkọsílẹ̀ ni ó wà ńbẹ̀. Ìyẹn ni pé ìwé 27 ni ó wà nínú májẹ̀mú titun. Ṣùgbọ́n àwọn ìwé yẹn a lè pín wọn sí abẹ́ ìsọ̀rí ìsọ̀rí. Àwọn ìwé mẹ́rin àkọ́kọ́ yẹn, Matthew, Mark, Luke àti Johannu, àwọn là ń pè ní àwọn ìhìnrere mẹ́rin. Ṣùgbọ́n orúkọ mìíràn wà tá a tún lè pè wọ́n tá a bá fi ìwé ìṣe àwọn àpọ́stólì kún. Orúkọ tá a lè pè wọ́n ó ní àwọn àkọsílẹ̀ ó ṣojú mi kòró. Nínú èdè Gẹ̀ẹ́sì a pè ní eyewitness account. Ìyẹn ni pé àwọn tí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ṣojú wọn, tàbí àwọn tó jẹ́ wípé wọ́n gbọ́ láti ẹnu àwọn tó wà ń bẹ̀ nígbà tí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn ń ṣẹlẹ̀, ńlá ń pè ní àwọn àkọsílẹ̀ ó ṣojú mi kòró. Nítorí náà, ara àwọn àkọsílẹ̀ ó ṣojú mi kòró yìí ó ní àwọn ìhìnrere mẹ́rin wà. Àwọn abala míì sì wà, àwọn ìsọ̀rí míì wà nínú májẹ̀mú titun bí àwọn ẹ̀písítélì. Àyẹn ló bẹ̀rẹ̀ láti inú ìwé Róòmù títí dé títí títí tá fi dé ìwé Júdà. Abala míì wá wà tó jẹ́ pé ìwé kan péré ló wà ní abẹ́ rẹ̀, ìyẹn náà ni ìwé ìfihàn yẹn dá dúró síbẹ̀. Bọ́lọ́run bá ṣe ràn wá lọ́wọ́ nígbà tó bá yá, a ó ṣàlàyé Bíbélì débẹ̀. Ṣùgbọ́n ibi tá a wà báyìí ní ìsìn ó ní àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin tó jẹ́ pé Matthew, Mark, Luke àti Johannu àti wọn kọ. Kí ni ìdí ẹ̀ tí wọ́n fi kọ? Johannu sọ fún wa nípa ìdí ẹ̀ táwọn fi kọ. Àwọn yòókù wọn ò kọ ìdí ẹ̀ síbẹ̀, ṣùgbọ́n torí pé irú ìwé kan náà ni wọ́n kọ, a lè sọ pé ìdí ẹ̀ táwọn èèyàn náà fi kọ nìyẹn. Ṣùgbọ́n Johannu sọ fún wa, tá bá lọ wo inú ìwé Johannu, ẹ já lọ wo inú ìwé Johannu orí 20, ìwé Johannu orí 20, ìyẹn ni orí 20, ká wá ka ẹsẹ̀ 31, ìyẹn ni ẹsẹ̀ 31. Ó ní ṣùgbọ́n wọ̀nyí lé a kọ kí ẹ̀yin kí ó lè gbàgbọ́ pé Jésù ní í ṣe Kristi náà, ọmọ Ọlọ́run, àti ní gbígbàgbọ́ kí ẹ̀yin kí ó lè ní ìyè ní orúkọ rẹ̀. Nítorí náà àwọn àkọsílẹ̀ yẹn a kọ wọ́n sílẹ̀ nítorí kí a lè ṣe kí ni o, kí a lè gbàgbọ́, kéèyàn lè gbàgbọ́ nínú Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ara nǹkan kan tó jẹ́ wípé ó wọ́pọ̀ nínú ìwé Matthew, tá bá wo nínú ìwé Matthew ni pé tí Jésù bá ṣe nǹkan kan, wọ́n sọ wípé kí èyí tí a kọ sílẹ̀ kí ó lè ṣẹ pé. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Jésù ṣe tàbí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí láti mú ìwé mímọ́ ṣẹ ni. Nítorí náà wọ́n kọ àwọn ìṣẹ̀lẹ̀ kan sílẹ̀ láti lè jẹ́ kí a mọ̀ wípé Jésù yìí o, òun ni Kristi. Ṣé mọ̀ pé tá a bá sọ pé Jésù Kristi, ó túmọ̀ sí Jésù ẹni tí a fi àmì òróró yàn, tàbí Jésù ẹni tí Ọlọ́run yàn, tàbí Jésù Olùgbàlà tí í ṣe Mèsáyà. Ìtumọ̀ Jésù Kristi nìyẹn. Ṣùgbọ́n tá a bá pé Jésù lásán, kò ń ṣe Jésù nìkan ló ń jẹ́ orúkọ yẹn nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọn náà ń jẹ́ Jésù nígbà yẹn, torí orúkọ táwọn èèyàn máa ń sábà jẹ́ ni. Orúkọ kan náà ni pẹ̀lú Joshua, èdè ló yàtọ̀ nínú májẹ̀mú láéláé tí wọ́n fi pè ní Joshua, nítorí pé èdè Hébérù ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi dé májẹ̀mú tuntun, èdè Greek ni ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń sọ nígbà yẹn. Wọ́n ń sọ Greek, wọ́n ń sọ Aramaic náà nígbà yẹn. Nítorí náà èdè ló yàtọ̀, kò ń ṣe pé Jésù yẹn gangan ni orúkọ tó yàtọ̀. Ṣùgbọ́n táwọn sọ pé Jésù Kristi, láti lè mọ̀ wípé Jésù eléyìí o, Jésù ti Násárẹ́tì yìí o, òun ni ẹni tí a ti yàn. Nítorí náà láti lè sọ pé a ti yàn án, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a ti kọ sínú àwọn ìwé mímọ́, ìyẹn ni májẹ̀mú láéláé, tó jẹ́ wípé ẹni tá a bá sọ wípé òun ni Kristi, àwọn nǹkan yẹn gbọ́dọ̀ jẹyọ, àwọn nǹkan yẹn gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí, àwọn nǹkan yẹn gbọ́dọ̀ farahàn nínú ayé rẹ̀ àti nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ìdí tá a wá fi kọ àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, ó ní láti lè fi tó àwa tó jẹ́ wípé à ń kà á, ká lè fi dá wa lójú wípé àwọn nǹkan tá a ti sọ sínú ìwé mímọ́ wípé yóò ṣẹlẹ̀ yẹn o, ó ṣẹlẹ̀ sí. Àwọn ìtàn tá a kọ nípa rẹ̀ yìí, ó fi hàn wípé òun ni Kristi ní tòótọ́. Nítorí náà ìdí ẹ̀ tí wọ́n fi kọ àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn. Àwọn tó sì kọ, Kí ni wọ́n fi kọ́? Ìṣípayá ni wọ́n ní. Wọ́n ní ìṣípayá náà Ọlọ́run, torí pé gbogbo ìwé mímọ́ pátápátá, gbogbo ìwé tó wà nínú Bíbélì, láti inú ìwé Genesis títí dé ìwé Ìfihàn, nǹkan kan wà tó jẹ́ pé ó so gbogbo wọn papọ̀. Tó ìdí ẹ̀, nǹkan tó fà á tí wọ́n fi kọ́ ọ ni wípé wọ́n gba ìṣípayá lọ́dọ̀ Ọlọ́run. Nítorí náà, nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin yìí, nǹkan kan wà tí mo tún fẹ́ sọ fún wa kó tó di pé mo parí ẹ̀kọ́ tòní. Ó ní pé a lè ka àwọn ìtàn mìíràn nínú èkínní tó jẹ́ pé nínú èkejì á rí ń bẹ, nínú ẹ̀kẹta á rí ń bẹ, ṣùgbọ́n àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ lè wà ń bẹ ńgbà mi. A ti ẹ̀ rí ìtàn tó jẹ́ wípé ó fẹ́ẹ̀ takora wọn tá a bá wò dáadáa, ṣùgbọ́n tó jẹ́ wípé tá a bá tún fojú míì wò ó, á rí i pé kò takora wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ò ní wípé ẹ má gbàgbé pé àkọsílẹ̀ kí la pè ó, ó sojú mi kòró, eyewitness account. Ní ìsìn tí wọ́n bá sọ wípé kéèyàn lọ, tí wọ́n yẹ pé ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀, pé ìwọ Lámọrin lọ kọ ìtàn nípa ìṣẹ̀lẹ̀ yẹn, nítorí náà lọ síbi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀, lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀, lọ kọ ìtàn nípa ẹ̀. Tá a tún wá mú tàmẹ̀dò, tá a sọ pé ìwọ náà lọ síbi ìṣẹ̀lẹ̀ kan náà, ìwọ náà lọ kọ nǹkan tó ń ṣẹlẹ̀. Tá a tún mú làkàṣègbè, tá a sọ pé ìwọ náà ó yá lọ síbi ìṣẹ̀lẹ̀ kan náà, tá a rán àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n ó bá ṣàgbékalẹ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀, wọn ò ní kọ́ ní gbólóhùn kan náà, àti wípé ibi téèyàn kan wà, nǹkan tó bá ṣẹlẹ̀ láyìíká tiẹ̀, ó lè sọ pé báyìí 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 ni nǹkan tó ṣẹlẹ̀ tàbí nǹkan tó fà á. Ṣùgbọ́n kó jẹ́ wípé nǹkan tí Lámọrin náà sọ ó ní wípé láyìíká tèmi o, nǹkan tí ojú tèmi fi rí nǹkan yẹn lélẹ̀. Nítorí náà ojú tí wọ́n fi rí nǹkan yẹn, ìhà tí wọ́n kọ sí, irú àwọn gbólóhùn tí wọ́n lò, bí wọ́n ó ṣe ṣe àgbékalẹ̀ nǹkan tí wọ́n rí yóò yàtọ̀. Tá a bá mọ̀ yẹn, a lè wo ìtàn wọn, àkọsílẹ̀ wọn, ká sọ pé kí ló dé tí wọ́n kọ eléyìí, tí wọ́n náà wá, tí wọ́n wá kọ eléyìí, nítorí wípé àkọsílẹ̀ ó sojú mi kòrò ni. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ wípé yóò so gbogbo ẹ̀ pọ̀ ni wípé nǹkan tó ṣẹlẹ̀ gbogbo wọn ó kọ̀. Fún àpẹẹrẹ nísìnyí, ká sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé rògbòdìyàn ń lọ níbẹ̀. Sẹ́yìn pé nígbà tí wọ́n ó bá kọ àkọsílẹ̀ wọn, àwọn ẹnìkan lè sọ pé nǹkan tó fa rògbòdìyàn yẹn ni wípé èèyàn kan wà tó jẹ́ wípé ó gba ẹnìkan létí. Ẹlòmíì lè sọ pé mo gbọ́ pé nǹkan tó fa rògbòdìyàn yẹn òun ni wípé ọkọ àtìyàwó kan wà tí wọ́n ti ń jà. Oríṣiríṣi àwọn nǹkan lèèyàn lè sọ tó jẹ́ pé yóò jẹ́ nǹkan tó fa rògbòdìyàn yẹn. Ṣùgbọ́n nǹkan tí ó sọ àkọsílẹ̀ gbogbo wọn papọ̀ òun ni wípé rògbòdìyàn wà. Nítorí náà nínú àwọn àkọsílẹ̀ ó sojú mi kòrò tó yẹ pé a pè ní Matthew, Mark, Luke àti Johannu, a lè rí wípé nǹkan kan náà ni gbogbo wọn ń sọ, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀ ó lè yàtọ̀. Nígbà tó bá dọ̀la, á bẹ̀rẹ̀ láti inú ìwé Matthew orí 1 àti ẹsẹ̀ 1, á bẹ̀rẹ̀ sí ṣàlàyé láti bẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.